Àáfàá Akéwùgbà Gold fi ọ̀rọ̀ ìkìlọ̀ tó lágbára ránṣẹ́ sí gbogbo àwọn pásítọ̀ ńlá ńlá, àwọn àáfàá ńlá ńlá, gbogbo àwọn babaláwo, àwọn ẹlẹ́sìn àbáláyé. Ẹ wo ọ̀rọ̀ yìí lágbára o. Bàbá yìí rán wọn létí pé ìṣọ́ òru mélòó ni Elon Musk ṣe kó tó dolówó, àbí ẹbọ mélòó ni Bill Gates gbé kó tó dọlọ́lá, mọ́ṣáláṣí mélòó làwọn òyìnbó tó lówó tó ń ṣe nǹkan ribiribi ṣe, mọ́ṣáláṣí mélòó ni wọ́n sùn kí wọ́n tó là láyé, pé gbogbo àwọn tó gbẹ́sìn lórí àwọn lọ́rọ̀ fún wọn. Ẹ gbọ́rọ̀ yẹn nú fọ́nrán yìí. Àáfàá yìí fọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo wọn pátápátá pé kí wọ́n rọra, kí wọ́n rọra, gbogbo àwọn tó gbẹ́sìn lórí, tó ń ba ẹ̀sìn kan jẹ́, tó ń bà kejì jẹ́, tó ń sọ oríṣiríṣi, gbogbo làlà kókó fẹ̀fẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn tó gbẹ́sìn lórí yìí láti jẹ àtimu náà ni wípé Ọlọ́run ló ní déédéé lọ́wọ́, Ọlọ́run ló mọ nǹkan, Ọlọ́run ló mọ ohun gbogbo, Ọlọ́run ló lè ṣohun gbogbo. Kí ló dé tí gbogbo àwọn èèyàn yìí, àwọn alákatakítí ẹ̀sìn, kí ló dé tí wọ́n gbẹ́sìn lórí, tó dẹ̀ jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ wàhálà tó ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ Boko Haram, wọn lè yanjú ẹ̀, wọn lè lọ kojú Boko Haram? Kí ló dé tó jẹ́ wípé ńgbà tí COVID-19 ṣẹlẹ̀, kò sí kankan nínú gbogbo àwọn tó ń gbẹ́sìn lórí yìí, àwọn alákatakítí pásítọ̀, àáfàá, babaláwo, kí ló dé tí wọ́n lè kojú COVID-19, kọ́ tiẹ̀ ran ìjọba lọ́wọ́? Bàbá yìí wá sọ àwọn nǹkan kan nípa àwọn nǹkan mẹ́rin kan tó jẹ́ pé béèyàn bá ní láyé yìí, ó máa ní problem gan-an. Àwọn nǹkan mẹ́rin yẹn, ọlọ́pàá wà ńbẹ̀, lọ́ọ̀yà wà ńbẹ̀, ẹ̀sìn náà wà ńbẹ̀, ẹyọ kan tó kù kí ló jẹ́? Ẹ gbọ́ nínú fọ́nrán yìí, kẹ́ wá gbọ́ ohun tó máa ṣẹlẹ̀ sí ẹni tó bá wá ní àwọn nǹkan mẹ́rin yìí lọ́wọ́ tí ò bá ṣọ́ra. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ìwọ tó gba ẹ̀dá gbọ́ yàtọ̀ fọlọ́run, ọ̀lẹ ìgbàgbọ́ rẹ ò ṣe gbé kọ́sọ́dọ̀ Ọlọ́run. Níta bá kádàrá ni ó ṣẹlẹ̀. Nígbà COVID-19, mo jáde, mo ṣe wáàsí kan, mo ń wá nǹkan kan lórí íńtánẹ́ẹ̀tì, mo rí wáàsí àwọn BBC yẹn, mo rí pé ó ti lé ní 1 million going to 2 million tí mo ṣe lórí COVID láyé ìjọ́un. Mo challenge gbogbo ẹlẹ́sìn, mo ní COVID-19 lóde yìí ní àti àwọn èèyàn mọ́nú ilé yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè ṣe wòsàn, ẹ dákun, ẹ máa bọ̀ wá sínú ilé àwọn oní COVID, ẹ wá sùn tiwọn, ẹ tiẹ̀ sun ọjọ́ 3, kẹ́ ẹ wá jáde lálàáfíà. Ìjọba ná bílíọ̀nù pé káwọn oní COVID kan lè bá a gbádùn. Majority wọn, wọ́n ti gbádùn, wọn ọ̀lọ́lé, àwọn ń jẹ súyà àtẹ̀díẹ síjọba lọ́rùn ni. Ẹ̀yin náà lọ bẹ̀, ẹ lọ ṣe mírèkù, ẹ má jẹjọba náwó mọ́. Ẹni tó lò ní security orílẹ̀-èdè lọ́wọ́ tó wá jẹ́ pé
Ọ̀rọ̀ rèé o fún gbogbo àáfàá, gbogbo pásítọ̀, gbogbo babaláwo, gbogbo ẹlẹ́sìn àbáláyé, gbogbo àwọn tó gbẹ̀sìn lórí. Ọ̀rọ̀ rèé látẹnu àáfàá Akéwùgbà Gold.
Kí ló ń lọ rà bọ́n ṣiṣẹ́ bá bẹ lọ́wọ́ ẹ̀? Yóò gba gbogbo bílíọ̀nù yẹn kó ní ẹ fi gbogbo Boko Haram lẹ́jẹ̀ lọ kojú wọn. Ta lẹ́lẹ́sìn tó dára ẹ̀ lójú tó lè lọ gbó Sambisa nísìnyí o, tí ó lọ kojú Boko Haram? Pásítọ̀ wo ló tó bẹ́ẹ̀ tó ń ti gbogbo ẹnu? Àáfàá wo ló tó bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo ẹnu? Babaláwo wo ló tó bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo ẹnu? Kí ló dé tá a fún lọ ara wa? Kí ló dé tá a darí ìgbàgbọ́ wa padà sọ́dọ̀ Ọlọ́run? Fàṣàdún kẹbírún.
Alimu mutahatikun wa kibaru minhum jahilun mutana.
Tẹ́ ẹ bá rí wọn tí ẹ bá rànjú, Ọlọ́run má jẹ́ fọ̀rọ̀ báyé jẹ́. Ẹ wá ní respect fẹ́nìkan mọ́. Ẹ̀sìn wa táyé ṣe ni ẹ ti ń fẹ̀sìn báyé jẹ́ bọ̀. Gbogbo èèyàn, gbogbo sẹ́ẹ̀bí tọ́lọ̀ ní àmọ́ ṣe, àwọn ẹlẹ́sìn ló kù tẹ́ ẹ bá ń bẹ̀ ń sìn. Tí wọn bá ranjú kankan kankan, wàláhì owó ni wọ́n wà. Eléyìí ò ṣe dáa, tọ̀hún ò ṣe dáa, ọ̀tá Ọlọ́run lélẹ́yìí, ọ̀tá ànábì lélẹ́yìí. Ẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni pé ẹni kọ́kọ́rọ́ àlùjánnà lọ́wọ́. Ẹ̀ ń sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé lọ́wọ́ yín ni kọ́kọ́rọ́ ọ̀nà wà. Sọ́nà tó dá àwọn ẹlẹ́sìn yòókù, ẹ rò pójú Ọlọ́run fọ́ ni tó fi ní wọn máa bẹ. Ọlọ́run tó dá wọn ní wọn máa bẹ láyé. Ìwọ tọ́lọ̀ ń dá wà lọ pa wọn, tiẹ̀ ti jẹ́ tó pa wọn, sọ́nà ń wò rí wọn ni. Lẹ́yìn kó pè wọ́n sínú ẹ̀sìn rẹ, ẹni tó bá gbọ́ gbọ́, ẹni tí ò bá sì gbọ́ kò gbọ́ nìyẹn. Àwọn kan wọ náà, àwọn kan wà lìjẹ́nà náà ní Kùránì wí. Fàríkùn fi náà gbọ́, fàríkùn fi lìjẹ́nà. Ṣé wọn ló ṣe fún ọmọ náà pé kọ́ ọmọ wọ̀ náà ni? Kí ló dé ẹ̀yin àfáà tẹ́ fẹ́ bàyé jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ burúkú lẹ́nu?
Ọ̀rọ̀ la fi dáyé, ọ̀rọ̀ ló bẹ̀rẹ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ náà ọlọ́mọdé ò jẹ́ pé lẹ́ẹ̀fì kọ́ gbogbo ẹ̀.
Fasadu kabiru alimu mutatikun.
Àwọn àfa òdodo ń bẹ láyé dòní àárọ̀ yìí, wọn ò tó nǹkan ni. Àwọn pásítọ̀ òdodo ń bẹ láyé, wọn ò tó nǹkan kan ni.
Allah.
Traditionalist òdodo ń bẹ láyé, wọn ò tó nǹkan kan ni. Àmọ́ gbogbo ẹ ti fọ́jú pọ̀. Tó o bá gbé iyọ̀ àti ṣúgà, salt and sugar, tó o bá gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, wàláhì wọn jọra wọn. Taste ló fi dá mọ̀ pé iyọ̀ lélẹ̀, ṣúgà lélẹ̀. Ìwà tó ń kálukú bá wù ńlọ́kù tẹ́ fi máa mọ̀ pé ní Ọlọ́run lélẹ̀. Ẹni tó bá pákéjì rọ, tọwọ́ wọn bá tẹ olówó kan, wọn ò rí pa àwọn sọdẹdùn arìnlẹ̀.
Allah.
Gbogbo oògùn tí wọn ń pé káwọn kèfèrí ọmọ ṣe, gbogbo oògùn yẹn làwọn náà fi dì án mọ́lẹ̀.
Fasadu kabiru.
Alimu.
Alimu mutatikun wa kibaru minhu jahilu mutanasiku wa kibaru minhu
Jahilun mutanasi.
Uma fitnatu fil alamin azimatu lima bima fi dini yatamasaku lima bima fi dini yatamasaku.
Ẹ̀yin olórí ẹlẹ́sìn ayé, ẹ lọ ṣe wọ̀. Ẹ dákun, ìṣọ́ òru mélòó ni Bill Gates ṣe kó tó dolówó?
Allah.
Ritual mélòó, èèyàn mélòó òun ni Elon Musk pa kó tó dolówó ayé? Mo kà nù report kan, wọ́n ní tó bá di 2025 tàbí 2026, Bill Gates, no, Elon Musk, òun ló máa di the first trillionaire in this world. Ẹnìkan ò lówó rí kó jẹ́ trillionaire in dollar, kò tí ì ṣẹlẹ̀ rí.
Allah.
Pé á nìkan láàrin ọdún 2 sísìn. Church ibo ní lọ, mọ́sálásí ibo ní sùn sí, ẹbọ mélòó ní ń gbé? Bó gbọ́ lọ́n gbọ́, bí ò gbọ́ lọ́n gbọ́, kò yẹ nìkan. Ayé wà fọlọ́n láti fún ẹ, àtẹni tí ń sìn, àtẹni tí ó sìn. Ntí ń jẹ́ Arahmanu ni ọba àjọkẹ́ ayé. Gbogbo yín ni màá kẹ́ láyé, àmọ́ tá a bá dọ̀run lásẹ̀sẹ̀ wá dájọ́ pẹ́ ní rí lélẹ̀. Kí ló dé tẹ́ fẹ́ báyé jẹ́? Kí ló dé tẹ́ fẹ́ sọ wá dèrò ẹ̀yìn? Kí ló dé tẹ́ fẹ́ sọ wá sẹ́wọ̀n?
Ọ̀rọ̀ rèé o fún gbogbo àáfàá, gbogbo pásítọ̀, gbogbo babaláwo, gbogbo ẹlẹ́sìn àbáláyé, gbogbo àwọn tó gbẹ̀sìn lórí ọ̀rọ̀ rèé látẹnu àáfàá Akeugbagold.
Bó o bá ti ní nǹkan mẹ́rin, o lè gbádùn ayé. O gbọ́ mi yé? Tó o bá ti ní nǹkan mẹ́rin, o lè gbádùn ayé. Àkọ́kọ́ ní tí ò ní jẹ́ ọgbádùn ayé, mo fẹ́ kí tèmi ó dáa ju ti gbogbo ẹgbẹ́ lọ. Mo fẹ́ sin Ọlọ́run débi pọ́lọ̀ nǹkan ó mọ̀ pé èmi ni mo dáa jù láyé. O lè gbádùn ayé, ó tún jìyà wájú Ọlọ́run.
Allah.
Torí gbogbo ẹni tí ò ṣe Ọlọ́run lọ́mọ pé ń kèfèrí, gbogbo ẹni tí ò sábúrú lọ́mọ pé léèyàn bú. Ìwọ náà wàá sọra ẹ sínú àdánwò ayé. Ò gbọ́dọ̀ ṣe léyìí, ò gbọ́dọ̀ jómi ó pa ọ lẹ́nu, ò gbọ́dọ̀ játa ó pa ọ lórí. Àbá à ń ṣàlùwàlá lọ́wọ́, ta ló sọ fún ọ pé inú Ramadana omi tó bù sẹ́nu, ta ló sọ fún ọ pé díẹ̀ kò sọ fún? Kò sí bó ṣe lè tú sílẹ̀ tó díẹ̀ ó padà sọ fún. Ọlọ́run sì mójú kú olóhùn òrì. Ẹ lọ toilet, ẹ lọ púpù, ntẹ́ ẹ̀fọ́ nídìí ẹsẹ̀ rò pọ́tán ni àwọn kan ṣẹ́kù díẹ̀ díẹ̀ bẹ̀ lẹ́nu anus. Ọlọ́run wo bẹ̀ ni ó ní ẹ máa kírun lọ. Àwọn kan ní àrùn àtọ̀sí, àwọn kan lárùn sétọ̀, bí wọ́n ṣe ń kírun lọ nìkan kan sí wọn lára. Ọlọ́run ní máa kírun lọ. Ọba tó dáyé ọ̀tọ̀run ò máa yé le tó báyìí. Kí ló dé tẹ̀yìn wá máa yé le tó báyìí? Ẹlẹ́sìn Christianity ń bá mùsùlùmí jà, mùsùlùmí ń bá ẹlẹ́sìn Christianity jà, ẹlẹ́sìn traditionalist wọ́n ń bá àwọn méjèèjì jà. Orílẹ̀-èdè wo ni wọ́n ti ń ṣerú eléyìí tí wọ́n ti ń progress? Ọ̀nà wo Nàìjíríà fẹ́ gbà progress? Nítorí kálukú ọ̀jẹ̀ ni wọ́n ń wá. Làwùkánà lílé kálíbì máa ló ń máa nà já sátì.
Lálá kọ́bù bí kálíbéèdè ní jìláàlá. Lálá kọ́bù bí kálíbéèdè
ní jìlá. Làwùkánà lílé kálíbì máa ló ń.
Lẹ́ọ̀kánà lílì kálíbì máa lò.
Gbogbo wọn tí wọ́n rántí mẹ́sìn, tí wọ́n lè kankan kan lórí ẹ̀sìn, tí wọ́n bá rí ajá tó ń ti gbogbo ẹ̀gbin rẹ̀, tí wọ́n bá rí ẹlẹ́dẹ̀ tó yíra mọ́nú tọ̀, yíra mọ́nú gbẹ́, tí wọ́n bá rí pé dọ́là ń bẹ lọ́wọ́ ẹ̀, lálákọ̀ọ́bù wúbi.
Najasati. Bí kálíbéèdè ní jìláàlá. Lálá kọ́bù bí kálíbéèdè
Ìsìn ni wọ́n á pè lájà Ọlọ́run yìí.
jìláàlá.
Mo ka ìtàn apanilẹ́rìn Kan wọ́n lẹ́nìkan, òyìnbó kan ló lajá rẹ̀ kú, ẹlẹ́dẹ̀ rẹ̀ ló kú. Ó bá lọ bá pásítọ̀ kan, ó ní ká bóun ṣàdúrà láti bless ẹlẹ́dẹ̀ òun tó ń fẹ́ sìn. Pásítọ̀ bá fọn mọ́ lọ́wọ́ pé irú jàtijàti wo leléyìí? Ẹlẹ́dẹ̀ ni kí n wá bless kó o tó bury ẹ̀? Ìwọ ló gbọ́n ní àbẹ́lẹ́dẹ̀? Ah, ó ní ẹ má bínú o, mi mọ̀ pé ẹ̀yin olùbẹ̀rù Ọlọ́run pátápátá lẹ́yìn bẹ̀tí mo ti determine pé ní ọba bá mi bless ẹlẹ́dẹ̀ mi, máa fún ní $100,000, tọ́lá ẹlẹ́dẹ̀ tó ń fẹ́ràn jù láyé òun nù. $100,000 ń bẹ nù báàgì òun yìí. Máa bá ní ẹ gbọ́gbọ́gbọ́, ó sọ fún mi pé ẹlẹ́dẹ̀ tó luwa ni, ẹlẹ́dẹ̀ tó luwa ń bẹ. Bọ́ bá tètè sọ pé ẹlẹ́dẹ̀ tó luwa ni, á ti mọ̀ pé ó yẹ ká bless ẹ̀ ká tó sin. Làwùká náà lè ká níbi mọ́.
Mánú máa nàjà sátì. Lálá kọ́bù bí kálíbí dèní jìlálà. Lálá kọ́bù bí kálíbí dèní jìlálà.
Ọlọ́lẹ́yìn mùsùlùmí, wàlá yasubu ilá alladina yad'una min dunillah wàlá tasubu.
Wàlá tasubbu alladhina
Ladina yad'una min dunillah.
Dunillah.
Àwọn tí wọ́n ń sin nǹkan mi yàtọ̀ fẹ́sìn ẹ̀yin mùsùlùmí, Ọlọ́ni ẹ má bú wọn.
Fayasubbu Allaha
Wọ́n padà wá bú Ọlọ́run, wọ́n bú Allah, wọ́n bú Allah. Wọ́n ẹ dákun, kéwú mélòó ni wọ́n ké? Àwọn tí wọ́n mọ gbogbo ayé gan, wọn olùfìgbéraga lọ ayé. Ìgbéraga ń já majority bọ́. Mi fẹ́ kó lórí ọ̀rọ̀ yẹn. Mo ní téèyàn bá ní nǹkan mẹ́rin, kò lè gbádùn ayé. Ẹlẹ́ẹ̀kejì lẹni tó bá ti ní lọ́ọ̀yà lẹ́gbẹ̀ẹ́ jù. Tàkọ́kọ́ ni too no, gbogbo nǹkan lọ́mọ jù, kò lè gbádùn ayé ẹ̀ tí ó fi lọ. Ẹlẹ́ẹ̀kejì lẹni tó ní ọ̀pọ̀lọpọ̀ lọ́ọ̀yà lẹ́gbẹ̀ẹ́, kò lè gbádùn ayé o. Lọ́ọ̀yà dáa kéèyàn ò ní lọ́rẹ̀ẹ́. Bọ́ ọ bá ti ní lọ́ọ̀yà tó pọ̀ jù lọ́rẹ̀ẹ́, case ò lè tán nú ayé ẹ̀ tẹ́ ikú, ọ̀ràn ò lè tán nú ayé ẹ̀.
Ọ̀rọ̀ rèé o fún gbogbo àáfàá, gbogbo pásítọ̀, gbogbo babaláwo, gbogbo ẹlẹ́sìn àbáláyé, gbogbo àwọn tó gbẹ̀sìn lórí.
Torí gbogbo ẹ̀ ni wọ́n máa sọ fún wa pé
Ọ̀rọ̀ rèé látẹnu àáfàá Akéwùgbà Gold.
Táyé ló fọwọ́ wọ́múwọ́mú. Ọ̀pọ̀ nǹkan tó yẹ kó fojú fò lò ní fojú fò. Àwọn lọ́ọ̀yà tó dá ń bẹ láyé. Lọ́ọ̀yà ò takò òfin Ọlọ́run, àmọ́ tó o bá ní wọn lọ́rẹ̀ẹ́ jù, bí ìgbà iyọ̀ bá já ọbẹ̀ ni o, ó ń tàn ń bọ́ bá gbé mu, òun gan ò ní gbádùn rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì àbẹ́lẹ́ẹ̀kẹta, tó o bá ti ní àwọn agbófinró lọ́rẹ̀ẹ́ jù, pàápàá jùlọ àwọn ọlọ́pàá tí wọn ò kí ọ̀ràn, wàláyé wọ́n máa dá ọ̀ràn sí Ọlọ́run, wọ́n máa dá oríṣiríṣi ọ̀ràn sí Ọlọ́run, tí wọ́n máa encourage àwọn ọ̀daràn náà, àwọn agbófinró, pé lọ sí kò sí problem, tó o bá ṣe, a máa protect ẹ. Ebe nìkan ló lọ́lọ́run kẹ́ ọkọ̀ olóyún lẹ́kọ̀ọ́ ń jọ sí kọ́lọ́mbà ní ṣàforíjì fún ẹ. Ẹ mọ iye ọlọ́pàá tó tẹ̀lé ń jọ wọ́n pa ni, bóò ní ẹ ṣe rí pa làwùká náà lè ká níbi ìmọ̀ lọ.
Mánú máa nàjà sátì.
Ẹlẹ́ẹ̀kẹrin tí ó lè gbádùn ayé lẹni tó bá ti gbọ́kànlé nìyàn. Ìyàwó lọ gbọ́kànlé jù ní, ọmọ lọ gbọ́kànlé, ará lọ gbọ́kànlé, ẹbí lọ gbọ́kànlé. Tó o bá ti fi gbọ́kànlé rẹ ti ènìyàn, o lè gbádùn ayé. Man yattaqillaha yaj'al lahu makhrajan. Ẹni tó bá gbọ́kàn lọ́lọ́run, ibi tó o lérò pọ́nà lè wà níjọ́ sọ̀rọ̀, Ọlọ́run ní máa là kàn. Wa yarzuqhu min haythu la yahtasib. Ibi tó o lérò pé o ti lè rówó, máa lànà orí kan. Ẹ wá rí níparí, mo ti sọ̀tàn yẹn rí lórí wáàsí kan sẹ́yìn. À ń pe arákùnrin kan ní Pastor John ní Amẹ́ríkà ní early 70. Pastor John nílùú Guyana, Guyana tó popular lónìí yìí náà ni. Òun ló lọ dá ìlú tẹ̀, wọ́n ń pe ibẹ̀ ní John Town dòní àárọ̀. Ó sì fi ẹ̀sìn fool àwọn èèyàn, ó sì fi ẹ̀sìn rọ àwọn èèyàn. Ọba Amẹ́ríkà ṣe láwọn lajú tó àní ẹ̀sìn easy láti fi form rọ ju láti fi kọ́lé lọ. Ó brain drain àwọn èèyàn. Ọ̀pọ̀ ẹni tẹ́ ń lérò pé oògùn ni wọ́n fi mú wọn, oògùn kọ́, wọ́n fi ń ga ọpọlọ wọn ni, wọ́n brain drain ni wọ́n ni. Lọ́ba jẹ́ kí gbogbo wọn gbàgbọ́ wípé ayé kan bẹ tó dáa ayé yìí lọ, ẹ jẹ́ á máa lọ kóra wa jọ, ká máa prepare láti lọ sọ́run. Tọ́lọ́ ń sì sọ fún ọ pé wala tansa nasibaka mina dunya, má gbàgbé pọ̀ gbọ́dọ̀ ṣe ojúṣe ẹ̀ láyé. Ọba kún wọn lọ́bẹ̀, àṣì ọ̀daràn ni, apààyàn ni, drug trafficker ni, gbogbo sẹ́ẹ̀bù ló kọ́wọ́ ẹ̀. Ó lo ẹ̀sìn yẹn fi cover kíjọba má tètè mú ni.
Ìjọba wa padà mọ̀, ọwọ́ àrònú bó lòun ṣe fẹ́ kú ò láyé, lọ́ba lọ dáná oúnjẹ Olúwa, ó léṣe ní lemonade, ó fi poison sí júlẹ̀ lásán, ó sọ ọbẹ̀. Lọ́ba pe gbogbo ọmọ ìjọ ẹ̀, ó ní a fẹ́ lọ bá Olúwa jẹun jẹun lálẹ́ ìní o. Olúwa ó sọ̀kalẹ̀ sáàrin wa báyìí, á dẹ̀jọ jẹun pẹ̀lú ẹ̀.
Allah.
Àmọ́ oúnjẹ tí mo gbé kalẹ̀ yẹ, ẹni tó bá jẹ́ ní ó rí Olúwa o, ẹni tó bá jẹ́ ní àfojú kan Ọlọ́run o. Ẹ jẹ́ àjọ jẹ oúnjẹ yìí o.
Allah.
Ní gbogbo wọn bá jẹ oúnjẹ, ajá jẹ, ẹran jẹ. Ó ti mọ̀ pé àwọn ọlọ́pàá ti ń tírèlè òun bọ̀. Ìgbà tí ó bá tó wákàtí 3, wọ́n kàn wọ́n lára. Kò wá fẹ́ káwọn ọmọ ìjọ òun ó ṣẹ́kù lẹ́yìn, ká má tú àṣírí bó ṣe ń rape àwọn obìnrin, ká má tú àṣírí àwọn aburú míì tó ṣe. Nígbà tí ètò wákàtí kan, ó pa èèyàn 1,000, ìyẹn ẹgbẹ̀rún.
Allah.
Nígbà ó rí i pé gbogbo wọn kú tán, òun náà wá yìnbọn jẹ fúnra ẹ̀. Wọ́n rí ìdí ọ̀rọ̀ yẹn dùn ní àárọ̀ ìlà Amẹ́ríkà. Lọ Google ẹ̀ kó kà nípa Pastor John of Guyana. Lọ Google ẹ̀, yọ sọ̀tàn ẹ̀ fún ẹ pé ẹ̀sìn ló fi fool àwọn èèyàn, irọ́ ló pa fáwọn èèyàn, irọ́ ló fi pa wọ́n, irọ́ náà lòun náà parẹ́ lé lórí.
لو كان
Lóòótọ́ tẹ pẹ̀lú fọ́nrán tẹ́ gbọ́ yìí, lára àwọn nǹkan tẹ́ ẹ máa rí náà ni pé dájúdájú Ọlọ́run ló mọ gbogbo, òun ló ní gbogbo agbára. Ọlọ́run nìkan ló mẹni tó mọ̀ ọ́ ṣe, Ọlọ́run nìkan ló mẹni tó ń sìn, Ọlọ́run nìkan ló mẹni tó máa là, nítorí gbogbo làlà kókó fẹ̀fẹ̀ gbogbo àwọn ẹlẹ́sìn pátápátá ẹ̀, kò sí kankan nínú ẹ̀sìn yìí ẹ̀ tó bá Nàìjíríà yanjú ìṣòro ẹ̀, pẹ̀lú gbogbo bí àwọn pásítọ̀ ńláńlá, àfáà ńláńlá, gbogbo wọn bí wọ́n ṣe ń tí wọ́n ṣe ń lé kúbẹ́kúbẹ́ pé ẹ̀sìn àwọn ló dáa jù, ẹ̀sìn kan ló dáa jù. Kò sí èyí tó lè yanjú ìṣòro Nàìjíríà nínú gbogbo àwọn ẹlẹ́sìn yìí. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn nípa àwọn nǹkan tí bàbá yìí tú sílẹ̀ àti gbogbo èyí tí wọ́n sọ nípa àwọn tó gbé ẹ̀sìn lórí, àwọn alákatakítí ẹ̀sìn? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.